Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Dúpẹ́ ni o, ẹ máa dúpẹ́ ni o, ẹ máa dúpẹ́ ni o, ẹ máa dúpẹ́ ni, ẹ máa dúpẹ́ o, kí tó ṣe, ẹ máa dúpẹ́. Bọ́ aṣọ yìí, bọ́ aṣọ yìí.
Àbúrò aṣọra kó lọ ìwọ̀ ẹ kó lọ wọ̀.
Omi yẹn dànù.
Kó lọ máa wọ̀ ní.
Ṣé ní orí
Ọkọ tí mo kú mọ̀ wọ́n báwo rẹ̀ ẹ̀ ààrẹ mi post wọn pé à wọ́n rẹ̀ tàwọn ní o fáwọn láìpẹ́ o pé wọ́n wá wọn ní à ní wà lè wà ní ọdún.
Ó máa dàbí owó ó ní òun ṣe fíìmù àbí.
Èèyàn mímọ́ ni.
Ìjọba. Ah, Olúwa ṣe.
Bàbá ẹ̀ jama.
Mo gbọ́ nǹkan tó sọ.
Understand? Mi ì fẹ́ gbọ́ pé bóyá wọ́n kidnap mi, anybody ò kidnap mi, ọ̀n dẹ̀ jí mi gbé. Àná lálẹ́ pátápátá bíi on the 26, on the 26. Wílé.
Máa gbọ́, máa gbọ́. Káyì káyì.
Ó tún ṣe mọ̀ pé mi mọ tí mò ń ṣe.
Ọmọ tó ń sọ fílẹ̀, olórí fílẹ̀ náà.
Ah. Mo sọ pé 26, ṣé mo gbà tún sọ time fún ẹ? Mo fi fóònù mi sórí tébùrù on the 26 lálẹ́ àná. Ẹ understand báyẹn? Mo máa wá sọ̀rọ̀, ẹ wá máa ṣe hùn hùn hùn. Ó ti yẹn báyẹn, mo dẹ̀ fi fóònù lẹ̀. Ó ti yẹn báyẹn. Ntẹ́mi try láti sọ fún wa ni pé ah, kó má di pé a máa máa wá àwọn kidnapper kan kiri pé kò sí ní tó ṣe kidnapper, kò sí ní tó kan kidnapper. Ẹ understand báyẹn? Wàláì tàláì, gbogbo nǹkan tí mò ń sọ, tẹ́ bá bí mi lọ́la, màá tún sọ. Ok, àti Kẹ́mi lélẹ̀, ọmọge lélẹ̀, ẹ̀gbọ́n mi lélẹ̀, ìyàwó mi lélẹ̀. Ẹ fún mi, ẹ dẹ̀ change aṣọ mi. Ṣé mo wá ìyàwó? Ṣé mi nǹkan tí mò ń ṣe nìyẹn? Pressure, tí pressure bá ti pọ̀ jù kò dáa, àti pé téèyàn bá ti ń ṣe bí ẹni pé o tẹ̀rí àwọn èèyàn ń go through a lot.
Bá ń pè Jẹ̀ṣà, bá ń pè Jẹ̀ṣà.
Ẹ understand? Àwọn èèyàn ń go through a lot téèyàn ò dẹ̀ mọ̀. Èèyàn mélòó ló but tó bá tún sọ ìmíì gan, tó bá sọ ìmíì gan, ó máa dàbọ̀ òun pé èèyàn ń fẹ̀dí ara ẹ̀ síta ni. Ẹ understand, àti Kẹ́mi? So lálẹ́ àná yẹn, torí tí n bá sọ̀rọ̀ sí wọn á tún ṣe hùn.
No, máa sọ̀rọ̀.
Alẹ́ àná on the 26, sẹ́mi ìmọ̀
Ṣé náà 26?
Bẹ́ẹ̀ni.
Ẹ́.
Bàbá àlàyé ló kú.
Èní ni 30. Èní ni Àná ní 27.
Ah, mo mọ̀.
Èní ni 27.
Ah, àná ní 26.
Tó ní ta ṣé 29 mo kúrò nílé?
Ó yà mí lẹ́nu.
Ṣé 29 mo kúrò nílé? Toró náà ní 30.
Ẹ wọ́n ṣe mistake.
Ẹ ọ̀nà ní on the 26 around after 8 àbí tó 9, mo dẹ̀ fi fóònù mi síbẹ̀. Mo mọ̀ọ́mọ̀ pa ni, mo ti kọ́kọ́ post, so mo dẹ̀ mọ̀ pé fóònù ọwọ́ ẹ̀ ò dáa, kó má bàa rí ni mo ṣe pa fóònù yẹn. Ẹ understand? Mo dẹ̀ fẹsẹ̀ rìn fúnra mi lọ sí kí ló kọ ẹ̀, ọ̀nà sẹ́fún níbi Kàndé Kàndé náà. Mo dẹ̀ lọ bẹ̀. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, ẹ understand, àwọn èèyàn wà bẹ́ẹ̀ àtọ́rà máa ń tajà bẹ́ẹ̀ hàn wá tí close.
Bọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Odò yẹn wà bí ọ̀nà
Wọ́n ẹ sọ pé ẹ lọ sódò yẹn ń jọ yẹn náà. Mo yẹ mi sọ fún yín pé tó bá máa kọjá mi, ó lè máa mọ̀gbà tó kọjá.
Odò yẹn wà bẹ́ẹ̀, so Mo wá wá hang sí ẹ̀gbẹ́ ibì kan, kì í ṣe bí odò, ká tó débi odò ní ọwọ́ kínní, ibẹ̀ ni mo wá dúró sí pé kí gbogbo everybody kó fi lọ tán.
Kí ló lọ ṣe lódò?
Ìgbà tí everybody lọ tán, mo wá ṣẹ̀ṣẹ̀ lọ. Ah, ọ̀bẹ yẹn gan ó fẹ́ rí lọ́wọ́ mi, but mo dodge ẹ̀ because ẹ mọ̀ ṣe mọ̀ pé gbogbo wa kọ́ la ní No, mo mú un sínú ilé.
Ọmọ bẹ̀yẹn jáde. Òkè wá padà sọ́lẹ̀.
Mo kọ́kọ́ fẹ́ fi gúnra mi bọ̀, mo lẹ. Ẹ mọ̀ pé gbogbo èèyàn kan ló lágbára àti dájú láti ṣe irú nǹkan báyẹn. Ẹ̀rù máa ń bà mí, àti pé torí ọmọ kékeré tí mo ní sílé, ẹ understand? Mo wá lọ dọ́bẹ̀ yẹn padà, mo wá lọ ni mo fi wá lọ síbi odò yẹn. Bọ̀ ẹ mọ̀ pé mi máa ń go dání, mi mú fóònù dání, bọ̀ mo mọ̀ pé mo sì dúró bóyá bíi 4 hours. Ó yẹ sí 4 hours, torí wọ́n á rò pé mi mọ tí mò ń sọ báyìí. Ẹ sí 4 hours mọ́ aago 8 máa àbí 9, ṣé èsì nǹkan bíi 12 ló máa jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ mo ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, yes.
Time yẹn ló máa jẹ́ náà.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn gangan ni mo ṣẹ̀ṣẹ̀ wá bọ́ síbi odò yẹn.
Ẹ bẹ́ sínú ẹ̀.
Ẹ nà.
Kò wá sẹ́ni tó rí ẹ.
Alẹ́ ni, èmi náà ò stupid, ọ̀sán àwọn èèyàn dá mi mọ̀.
Wọ́n láwọn náà stupid.
Ṣé
Báwo ló ṣe wá débẹ̀? Ṣo sún mi débẹ̀ ni? Ṣé swim ni?
Débo?
Ilé odò Kandé tó wà ẹ̀ tó táwọn OPC ti wẹ̀
Táwọn tó ti mú yín.
Tẹ̀bí kí ibi etí
Tí odò Kandé yẹn náà ni.
Ẹ àbíbo ni?
Odò bẹ́ẹ̀ lọ lọ.
Ẹ máa gbọ́.
Kì í ṣe sẹ́yìn lọ yẹn.
Sẹ́ni bó ṣe ṣẹlẹ̀ nílé ẹ understand. Mi ò mọ̀ pé ìgbà tí mo sàrí pé mo sàbẹ́ sínú omi yẹn, ẹ understand.
Ẹ kí ló wá fà? Kí ló fà?
Kìíní yẹn ń ṣe
Kí ló fà á tó fi fẹ́ lọ bẹ́ sódò? Kí ló fà á? Ta ni ò ní problem lé ayé yìí, Láńdẹ̀? Ṣó mọ̀ pé gbogbo àwa táwa jẹ́yàn ẹ̀ yìí ló máa dàbí pé bóyá ó máa rí bákan bákan fún? Ta ni ò ní ṣòro? Ta ni ò ní nǹkan tó ń tẹ̀lé? Ta ni ò ní nǹkan tó ń rò láyé ẹ̀? Ta ni ò ní?
Ṣé tó ń rò?
Ta ni ò ní nǹkan tí, ta ni ò ń jẹ nǹkan, ta ni ò ní ṣòro láyé ẹ̀ ni mò ń try láti sọ fún ẹ.
Ìṣòro jù ṣòro lọ.
Kò sí ṣòro tó lè dé láyé.
Ok, ẹ sẹ́yìn gbọ́rọ̀.
Ẹ no, ó ń
Ẹ mọ nǹkan tí ó burú jù láyé hàn? Ẹ mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.